Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ lákọ̀tún èyí tá a mú wá sórí afẹ́fẹ́ lónìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alágbára fún ìfaraẹnijìn yín. Ètò yìí máa ń wáyé, ó sì ń yí ayé ẹni padà ní gbogbo ìgbà tí ó bá ti wá sórí afẹ́fẹ́. A dúpẹ́ pé ẹ̀ ń darapọ̀ lóòrèkóòrè pẹ̀lú wa.
Ẹ káàbọ̀. Ẹ̀kọ́ tí a ní lónìí dùn púpọ̀, ṣùgbọ́n mo ní ìrírí kan pẹ̀lú ìyá àti ọmọdékùnrin kan tí mo fẹ́ kí ẹ mọ̀ nípa rẹ̀. Ọmọ yìí ṣe ohun tí kò dára, ìyá rẹ̀ sì pinnu láti fún un ní ìbáwí tó lẹ́tọ̀ọ́. Ó ní lọ́gán tí òun bá ti ibi iṣẹ́ dé, òun yóò fi ìyà tó tọ́ jẹ ọmọ náà. Ṣùgbọ́n láti yí ìyá lọ́kàn padà, ọmọdé ti iléèwé dé, ó mú gbogbo ilé, ó tún un ṣe, ó fọ abọ́, ó gbálẹ̀, ó ṣe gbogbo iṣẹ́ àmúrelé rẹ̀. Kódà ìyá rẹ̀ máa fẹ́ lè ṣe ju eléyìí lọ tí ó bá wà nílé. Ilé mọ́ tónítóní. Nígbà tí ìyá rẹ̀ dé ilé, ó bá ilé tó mọ́ tónítóní. Inú ìyá dùn, ó fa ọmọ mọ́ra. Ńgbọ̀ wá tọ́jọ́ mélòó kan, ọmọ yìí tún ṣe ohun kan tí kò dára. Ìyá bá mú ẹgba, ó ní, "Bọ́ọ̀bí, mo rántí èyí tó ṣe ń jẹ lò, gbogbo ìyà yìí ló jẹ pọ̀ lónìí." Àbẹ́ẹ̀ rí nǹkan. Ọlọ́run nìkan ló lè dáríjì kó sì gbàgbé rẹ̀. Kì í padà sí ohun àtẹ̀yìnwá. Jẹ́ ká tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí nínú ìgbaniníyànjú yìí.
Lẹ́tà mìíràn ni fífi ojú inú wo bíbọ̀ Olúwa. Kí ni yóò rí lọ́wọ́ rẹ? Báwo ni yóò ṣe bá ọ nígbà tó bá dé? Bó ṣe ń sin Olúwa yìí, ò ń béèrè wípé ṣé ilé yìí yóò ṣe ìtẹ́wọ́gbà fún nígbà tó bá dé? Fojú inú wo ìṣe làálàá rẹ, iṣẹ́ ìsìn rẹ, fojú inú wo bíbọ̀ rẹ̀. Nínú Lúùkù orí 12 ẹsẹ̀ 40, nítorí náà kí ẹ̀yin kí ó múra pẹ̀lú, nítorí ọmọ ènìyàn ń bọ̀ wá ní wákàtí tí ẹ̀yin kò dábàá. Ní ẹsẹ̀ 41, Pétérù wí pé, Olúwa, ìwọ pa òwe yìí fún wa tàbí fún gbogbo ènìyàn? Ní ẹsẹ̀ 42, Olúwa sì dáhùn wípé, ta ni olóòótọ́ àti ọlọ́gbọ́n ìríjú náà tí olúwa rẹ̀ fi jẹ olórí agbo ilé rẹ̀ láti máa fi ìwọ̀n oúnjẹ fún wọn ní àkókò? Lẹ́tà tó tẹ̀lé ó ní ká máa pọ̀ sí i nínú iṣẹ́ ìsìn wa nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀, pípọ̀ sí i nínú iṣẹ́ ìsìn wa nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀, pípọ̀ sí i nínú làálàá wa nípasẹ̀ ìfọwọ́sowọ́pọ̀. Ó jẹ́ agbaninímọ̀ràn, ó jẹ́ akọrin, ó jẹ́ ó ṣiṣẹ́ nípa ètò ẹ̀rọ, ó jẹ́ aṣọ́nà. Gbogbo wa fọwọ́sowọ́pọ̀, à ń ṣiṣẹ́ papọ̀ ní ìṣọ̀kan kí ó bà lè jẹ́ pé iṣẹ́ ìsìn rẹ, làálàá rẹ yóò mọ̀ pọ̀ sí i. Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 6 pé èmi ń fúrúgbìn, Àpólò sì ń bomi rin, ìfọwọ́sowọ́pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ni ó mú ìbísí wá. Èkejì ó ní pípe àwọn aláìlófin kúrò nínú ìdálẹ́bi ayérayé, pípe àwọn aláìlófin jáde kúrò nínú ìdálẹ́bi ayérayé. Olúwa sì ń fẹ́ kí á mú àwọn aláìlófin yẹn, ká mú wọn kúrò nínú ìdálẹ́bi, kí á mú wọn wá sínú ọ̀dọ̀ Olúwa. Lẹ́tà tó kàn ó ní lílọ́wọ́ sí nínú iṣẹ́ ìsìn tí kò lòdìwọ̀n fún àṣẹ ńlá náà. Ẹ̀rí arákùnrin yẹn ó pé ó tún ṣe làálàá, mi mọ̀ oníwáńbí gbàdì mí lọ́wọ́ mú, jẹ́ ká jùmọ̀ ṣiṣẹ́ papọ̀. Mo tún rí ẹlòmíràn níbẹ̀ yẹn, ó sọ pé ó ti dàtún bí ọmọ Ọlọ́run ní kí ló ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà, iṣẹ́ wà, jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ kọ́mọ̀ sí òdiwọ̀n. Gbogbo ẹ tó jọ ní ọ̀kan kan náà, ìgbàgbọ́ kan náà, ìlépa kan náà, a dẹ̀ sọ pé a ó jèrè gbogbo ayé wa fún Kristi. Bí a ṣe ń ṣe léyìí, gbogbo oore ọ̀fẹ́, gbogbo agbára, gbogbo okun, gbogbo ipá, gbogbo ìfàmì oróyàn, gbogbo ìmísí, gbogbo ipá àtòkèwá, agbára àtòkèwá tó nílò, Olúwa yóò fi fún ọ lórúkọ Jésù. Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 19.
Ló ti ń sọ fún wa pé nítorí bí mo tilẹ̀ jẹ́ òmìnira kúrò lọ́dọ̀ gbogbo ènìyàn, mo sọ ara mi di ẹrú gbogbo wọn kí èmi kí ó lè jèrè púpọ̀ sí i. Mo fara mi jìn, mo rẹra mi sílẹ̀, mo fi ara mi ṣe ẹrú gbogbo wọn kí èmi àti rẹ, kí gbogbo wa lápapọ̀ bá a ṣe fọwọ́sowọ́pọ̀ ká lọ́wọ́ sí i ká lè jèrè ọ̀pọ̀lọpọ̀ sínú ìjọba Ọlọ́run. Ní ẹsẹ̀ 22, 22, ó ní fún àwọn aláìlera mo di aláìlera. Mi ò tì wọ́n dànù, mi ò sọ wípé ẹ ànílò rẹ, ànílò rẹ, gbogbo wa la nílò wọn, pé kí èmi pé ó lè jèrè àwọn aláìlera mo di ohun gbogbo fún gbogbo ènìyàn kí èmi pé ó lè gba díẹ̀ là bí ó ti wù kí ó rí ní gbogbo ọ̀nà, ní gbogbo ọgbọ́n àtòkè wá, ní gbogbo ipá, kí èmi kí ó lè gba díẹ̀ là.
Ìyípadà ọkàn. Ọlọ́run mọ gbogbo ohun tí a ti ṣe látẹ̀yìnwá. Ó rí bí a ṣe ń rò nínú ọkàn wa wípé ah, èmi ló ṣe yìí fún, n ó gbẹ̀san ìwà búburú yìí lára rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ènìyàn á fi ẹ̀jẹ̀ sínú, á dẹ̀ tutọ́ funfun síta? Gbogbo èyí ni Olúwa mọ̀ o. Lónìí, ó nílò ìyípadà ọkàn látọ̀dọ̀ Jésù Kristi Olùgbàlà.
Bẹ́ẹ̀ ni, Jésù sì lè ṣe èyí dáradára. Kì í ṣe ẹni tí yóò tọ́jú ohun tí a lè rí nìkan, ó lè yí ọkàn padà pẹ̀lú. Yóò fún ọ ní ọkàn bíi tirẹ̀. Jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì.
Lónìí, o lè mọ ara rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ kí o sì jẹ́wọ́ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ pátápátá fún Olúwa. Á dáríjì ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tó wù tó ti dá, yóò sì mú wọn lọ sí òkun ìgbàgbé pátápátá.
Ọlọ́run fẹ́ bo gbogbo àìṣedédé rẹ mọ́lẹ̀ báyìí. Ǹjẹ́ ìwọ fẹ́ bí? Tí o bá fẹ́, darapọ̀ mọ́ Olùṣọ́ Àgùntàn Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
Mo ṣe é, kì í ṣe pé mo ṣe látẹ̀yìnwá, ṣùgbọ́n nǹkan yìí ni mò ń ṣe. Mo ń fọwọ́sowọ́pọ̀, ká ń ṣiṣẹ́ papọ̀, à ń jùmọ̀ lọ́wọ́ sí i sínú iṣẹ́ yìí, à ń pè wọ́n, mò ń pè wọ́n bí wọ́n bá jẹ́ ọmọ Ọlọ́run tí wọ́n ti dàtún bí, torí pé ẹlẹ́ṣẹ̀ ò lè jèrè ẹlẹ́ṣẹ̀. Ọmọ Ọlọ́run bá jẹ́ ọmọ Ọlọ́run ni wọ́n, gbogbo wa fọwọ́sowọ́pọ̀ pé kí èmi kí ó lè jẹ́ alábàápín nínú rẹ̀ pẹ̀lú yín, pé kí ìwọ pẹ̀lú kó lè jẹ́ alábàápín pẹ̀lú mi. A ó jùmọ̀ ṣe papọ̀. Mo ní a ó jùmọ̀ ṣe papọ̀. Kí Ọlọ́run kó bùkún fún yín. Kí Ọlọ́run kó gbé orí yín sókè. Kí Ọlọ́run kó fi gbogbo oore ọ̀fẹ́, gbogbo ipá rẹ̀ sínú rẹ̀. Ọlọ́run tí ó sì mú ìtara tó ti fi fún mi, ìfẹ́ tó ti fi fún mi, ìtara tó ti fi fún mi àti ipá tó ti fún mi ní gbogbo ọdún wọ̀nyí kò tẹ̀ tí ì kú, yóò fún ọ náà nírúfẹ́ ìtara bẹ́ẹ̀. Ìtara bẹ́ẹ̀ yóò fi fún ẹ, ìmísí bẹ́ẹ̀ yóò fi fún ẹ, pé nínú ìgbé ayé kan ṣoṣo tó ní yìí, wàá fi ìsọdimímọ́ sí ìṣe ìgbàlà, ìsọdimímọ́ àti iṣẹ́ ìsìn fún Olúwa. Mo pè yín mọ́ yàtọ̀, dàbí mi bí mo ṣe dàbí Kristi. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì tẹ̀síwájú láti máa pọ̀ sí nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Báyìí ó wá ń fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò sọ yí ọkàn yìí padà. Bí o bá ń fi ọkàn rẹ fún Olúwa báyìí, fún un láti jẹ́ pé kó mú kí ìsọdọ̀tun kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ, nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀, nawọ́ yẹn sókè, kọ́lọ́n kó bùkún fún ẹ, kọ́lọ́n kó bùkún fún ẹ, o ṣeun, o ṣeun, nawọ́ yẹn sókè dáadáa, nà sókè, torí pé yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, yóò ṣe ní wàràǹṣeṣà, yóò ṣe ní wákàtí yìí lọ́gán tí o bá ké pe orúkọ rẹ̀. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Sọ wípé Olúwa, mo tọrọ àforíjì fún àtẹ̀yìnwá, mo tọrọ àforíjì pé mo ti já ọ kulẹ̀. Olúwa, mo wá báyìí, mo wá báyìí. Ìdí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe, yóò ṣe, yóò ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sí náà ọwọ́ wọ̀nyẹn sókè, sọ fún báyìí, Olúwa, mo jẹ́ tìrẹ báyìí o, ìwọ nìkan ni mo jẹ́ tirẹ̀. Olúwa, kò sí Sátánì mọ́ o.
Olúwa, n kò wà nínú ẹgbẹ́ àwọn olubi ayé mọ́, tìrẹ ni mo jẹ́ pátápátá báyìí. Yí ọkàn mi padà, yí ọkàn mi padà, sọkàn mi dọ̀tun, fi ìgbàlà fún mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé ó ti ṣe é. Ẹnikẹ́ni tó bá tọ̀ wá kò ní kọ̀ sílẹ̀. Ẹnikẹ́ni tó bá ké pè pẹ̀lú ìjólóòótọ́ ọkàn, sọ fún pé Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe é. Màá gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn tí wọ́n ti fi ara wọn jìn, tí wọ́n ti jọ̀wọ́ ọkàn wọn fún yín báyìí, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí tẹ́ ẹ ti ṣe, ẹ mú àwọn ìlérí, ẹ mú àwọn ẹ̀ṣẹ̀ wọn kúrò, tí ẹ sì mú ẹ̀ṣẹ̀ wọn kẹ́ ẹ lọ fi sínú òkun ìgbàgbé, ká má rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, bákan náà kí ẹ mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tó ṣe sàn án, ẹ fi fún wọn báyìí. Òmìnira bọ́ nínú ẹ̀ṣẹ̀, ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́mọkùnrin tuntun, ọ̀dọ́mọbìnrin tuntun tí ó ní ìgbàlá Olúwa nínú ọkàn wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti ṣe é, mo mọ̀ wípé ẹ ti ṣe é, a gbàgbọ́ pé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Gbogbo àwọn ará wa, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin níbi gbogbo, bí a ti ṣe so papọ̀ pẹ̀lú Olúwa lónìí, ohun àkànṣe yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Iṣẹ́ ìyanu tí ò ṣe fẹnu sọ. Gbogbo àwọn arákùnrin, arábìnrin tí wọ́n so papọ̀ nínú nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ọkàn mi wá sọ́dọ̀ yín tààrà. Bí a ṣe wá ń gbàdúrà, bá ṣe ń wàásù, mo ní yín lọ́kàn níbi tẹ́ ẹ wà nínú ilé yín tàbí ibikíbi tẹ́ ẹ bá wà, agbára yóò tọ̀ yín wá. Iṣẹ́ ìyanu àtòkè wá, iṣẹ́ ìyanu tó tayọ tẹ̀dá yóò ṣẹlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Kí ló tá ò gbàdúrà papọ̀? Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, a dúpẹ́ nítorí ìsinsìnyí, a dúpẹ́ nítorí ọjọ́ òní. A gbàdúrà wípé iṣẹ́ ìyanu tó tayọ òye ènìyàn ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ gba àwọn tí wọ́n ń jìjàkadì pẹ̀lú ẹ̀ṣẹ̀ là, àwọn asáko, ẹ dá wọn padà wá sí ilé, ẹ sì fi okun fún àwọn onígbàgbọ́. Gbogbo iṣẹ́ ìyanu ti ìwòsàn, ti ìdáǹdè tí a wá nílò, Olúwa, mo gbàdúrà, ẹ pèsè rẹ̀ fún ẹnìkọ̀ọ̀kan, ká ẹ fọwọ́ kan ayé ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. A kà sí wípé ẹ ti ṣe é, a dẹ̀ mọ̀ wípé ó jẹ́rìí nípa rẹ̀ ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ wípé ẹ jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Láti inú ọkàn wa láti gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín gẹ́gẹ́ bó ti bùkún fún àwa náà. À ń fi àkókò yìí rọ̀ yín bákan náà wípé ẹ tẹ̀síwájú bí a ti ń fi àwọn fọ́nrán mìíràn wá sórí afẹ́fẹ́ yìí, kí ẹ lè jẹ́ ẹni tí ó máa gba ìbùkún ọlọ́kan òjọ̀kan lójoojúmọ́. Bákan náà, a sọ fún yín wípé ìpàdé ìsọjí kárí ayé ó sì tún ń bọ̀ lọ́nà bákan náà, níbi tí olùṣọ́ àgùntàn yóò ti máa ṣe iṣẹ́ ìránṣẹ́ fún gbogbo mùtúmùwà. Bí o ti múra láti jẹ́ olùkópa, ó dá mi lójú wípé ayé rẹ ò ní rí bákan náà mọ́. Mo sì gba Ọlọ́run gbọ́ wípé bó o ti ń wá tó ní àsopọ̀ tó sì ń pe àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ rẹ nínú àti ẹbí pẹ̀lú wá sínú ìpàdé ọ̀hún, ó dá mi lójú wípé ọba ọ̀run á ṣe tirẹ̀ ní àṣepé.
Àmín.
Ẹ ṣé púpọ̀.